Wà lọ́dọ̀ tó mú mi wá sí Ìbàdàn bíbá tí mò ń fẹ́, ó ń bá mi sùn, ń bọ́mọ mi sùn.
Ah, ó ń bá yín sùn, ó ń bọ́mọ yín sùn.
Ó ń bá mi sùn, bọ́mọ mi sùn, tó dẹ̀ sẹ́ pé ó ti di ìjà gidi báyìí tí gbogbo ìgbà tí má ti bàjà tó máa ṣe fẹ́ kinní kan tó ó ti wá di ìjà báyìí tí mo fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀.
Ẹ ṣé òun kọ́ ló bí ọmọ yẹn ni?
Èèyàn tí mo bí fún ti ṣaláìsí, ọmọ yẹn wà ní 6 months baby, kò tí ì pé èyí ẹ̀ ńgbà tí èèyàn tí mo bí fún ṣaláìsí.
Ok, ó wá gbé wá sí ọ̀dọ̀ ẹni tó fẹ́ fẹ́.
Mo wá gbé wá sí ọ̀dọ̀ èèyàn tó lóun fẹ́ fẹ́ mi. So ìgbà tí mo ta àdẹ̀jọ́ ń gbé ń bẹ̀, ìgbà tẹ́lẹ̀ wà ní 6 years tó ti ń bá sùn, tó ń bọ́ mi sùn, tó ń bọ́ ọmọ sùn. Tí bá fẹ́ lọ rà ká ní kí n má rà ń tòsí o, kí n lọ rà lọ́nà tó jìn. A ní kó bá ní ọmọ yẹn lòun fẹ́ tẹ̀lé, bá ní kó jókòó síbẹ̀ yẹn, kó wá kó kínní kó lọ fà bọ́, a ní kó má tẹ̀lé mi lọ.
Ó máa bá sùn.
Wàrà ó fẹ́ bá sùn ló ṣe ń detain ẹ̀ sílẹ̀.
Ah, ó dáa, kí ni kí lẹ ṣe wá jáde láàárọ̀ yìí sí wa àti ọmọ?
Òru, ó di ìjà gidi lóru. Tẹ́ pé òun gan ló jí mi ibi tí mo sì sọ pẹ́pẹ́pẹ́pẹ́. Ìgbà tí ó ní àwọn nǹkan tèmi sọ pé òun ń bọ́ ọmọ sùn, pé ṣe mi mọ nǹkan tí mo sọ, mo ń ṣe bí ìjẹrin ṣe bó dìjà tó gbá ojú mi tó dà síbi inú wá ní ẹ báyìí sí pé ká máa lọ. Ó lóun tiẹ̀ fẹ́ rí wa. Mo nígbà tó mọ̀ pé ó ti lo èmi dáadáa, ó ti lo ọmọ náà tó ń bá everybody tó bá méjèèjì, ó ṣẹ̀ṣẹ̀ wá ní ká máa lọ. Mo dẹ̀ wá fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀ báyìí.
Ẹ bọ̀ tó bá kúrò lọ́dọ̀ ẹ̀, ṣé o níbi tó fẹ́ lọ dúró sí?
Kò síbi tí mo fẹ́ dúró sí náà ni mo ṣe ń tọrọ fún ìrànlọ́wọ́.
Iṣẹ́ kí ni ìwọ ń ṣe?
Ọsàn ni mò ń tà tẹ́lẹ̀, but mi ì ta ọsàn mọ́ báyìí.
Kí ló dé tó ta ọsàn mọ́ báyìí?
Kò sí owó ni.
Kò sí owó. So kí ló fẹ́ káwọn èèyàn ṣe fún ẹ báyìí?
Mo fẹ́ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn èèyàn. Mo tiẹ̀ fẹ́ kúrò, mi ì fẹ́ dúró sàkàtà àwọn èèyàn tó ń bá mi sùn, tó ń bá ọmọ mi sùn.
Ìyá àti ìwọ ńkọ́?
Mọ́ mi ti kú tipẹ́.
Bàbá ẹ̀ ńkọ́?
Daddy mi dàgbà, wà lẹ́kọ̀ọ́.
Wọ́n wà lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
So nísìnyí o fẹ́ kán ràn ẹ́ lọ́wọ́ ibi tí ìwà àtọmọ ẹ máa sùn.
Mo fẹ́ kán ràn mí lọ́wọ́.
Ọmọ ọdún mélòó lọmọ ẹ báyìí?
Ó ti fẹ́ lọ pé ọmọ ọdún 9.
Àtọdún ọmọ ọdún mélòó ni máa yẹn ti ń bá sùn?
Àtọmọ ọdún 6.
Ṣó o ká máa yẹn rí tó bá sùn?
Gbogbo kò tiẹ̀ sígbà tí mi kì í, àfìgbà tí n bá lọ sọ́jà nìkan ni máa rí pé pint ẹ̀ wet lẹ́yìn tó bá jókòó. Òru, àìmọye ìgbà lóru tó máa bá sùn tí mo ti rí lórí ẹ̀gàn sef tó di ìjà tó gbá ojú mi fún mi, tó nà mí.
Ó dáa.
Ó dà.
Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you're new, kindly click on that subscribe button. Don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video, then you can come and check it out. Also, this is Yoruba and English channel, so méjèèjì mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Welcome guys, welcome, welcome, welcome. I welcome you to my channel. My name is Arewa. Welcome to SMC. Thank you guys for joining me once again today. Thank you. I want to say thank you to every single one of you, my fans. Continue liking, for commenting, for calling. The ones that even bring job to me, the ones that donate, that sponsor my channel to keep it running. Thank you guys. Thank you guys. I'm really grateful and I'm indebted to every single one of you. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Thank you guys for joining me today. So for today, I have a FEYI KOGBON for us today. And let's move on, guys. I'm sure for the past a week now, based on the incident that happened in America, in United USA, about the Black American that was, tí òyìnbó yẹn ọlọ́pàá tó pa. Now, gbogbo wa la mọ̀ pé we all know it is wrong. We all know, yes, ikú bọ̀bọ́ yẹn ó dùn every single one of us. We all know that. Now, come down to Nigeria. Ṣé ẹ mọ iye àwọn èèyàn tí ọlọ́pàá Nàìjíríà ń pa ní ojúmọ́ kan? Ká má wàá sọ iye tí wọ́n ń pa ní Amẹ́ríkà ní ọdún. You see Nigeria celebrities soliciting for this guy. You will see Nigerian people posting it up and down. Justice for this, justice for that, justice for Shekiniko. All celebrities in Nigeria are posting it, talking about it. If it is the way that we talk about our own here, if I not be like this. There is a lady, a 16 years old, that was killed by a policeman in this Nigeria. Nobody spoke about that. Nobody posted it up and down. Even another one happened. Tọmọ yẹn tí nínú church tí wọ́n fi tipá bá lò pọ̀ tán tún pa sínú church Redeem. In, is it Imo State or where did that one happened? Nobody, No celebrities is posting it up and down. No celebrities is shouting justice for those ones since. But the one that happened in America that has nothing to do with us, ẹ máa máa gbé kiri. Nigerians will be posting it up and down, shouting concerning it. But the ones that happened right where they are, they don't bother. They don't bother. I don't know the level of hypocrisy that we have now. So there is this video of a woman that was claiming her husband ó ń ṣe kíni, ó ń fi tipá bá ọmọ òun lò pọ̀. She said she's a single. I'm going to include her video into this podcast. I just want you people to listen to it and judge it yourself. But the only thing that I just want to say concerning that is, when they are getting the guy that did that incident, because she said the girl is 9 years old and she has been with that guy since when the baby was six years old. So it means the guy has been bá ìyá àti ọmọ sùn for the past 3 years, and she knows, and she kept quiet. Now, when she and the guy now fight, now the guy now told her to go with her child. She's not coming out with saying that the guy did this, the guy did that. So tí bàbá yẹn go bá break up pẹ̀lú ẹ̀ pé kó máa lọ pé òun ò fẹ́ mọ́, ọmọbìnrin yóò máa ní sọ. Kí obìnrin lajú kalẹ̀. Kí obìnrin la mi ò fẹ́, because if I'm going to speak on that issue, I don't know. In fact, my heart burst will be more than this, but let me just keep quiet. The only comment I want to make concerning that video is, when they are getting the guy, they should get this woman too. This woman should be put in jail as well. Woman yìí, kán mú òun náà. Tán ṣe bá máa gbé bọ̀bọ́ yẹn sínú ẹgbà ẹ̀wọ̀n, woman yìí náà, òun náà gan, kán jail òun náà. Kí wọ́n jail ìyá ọmọ yẹn àti bọ̀bọ́ yẹn. She's not a mother, kò ń ṣe ìyá. So let's move on. For our FEYI KOGBON today, a daddy reached out to me and said I should ask every single one of you out there, especially to the women now, that kí ló dé tá a máa ń burú sí ọmọ? Kí ló dé táwọn obìnrin tá a ṣe máa ń burú sí ọmọ, especially ọmọ tó bá jẹ́ pé tó máa yẹ pàwọ́ la bí? He said he's a single father. He was married, previously married. His wife is SS, sickle cell. They have a daughter together. The daughter is 4 years old now. So the mom died, sickle cell. Àwọn ní after 2 years, àwọn wá remarry. So ìyàwó táwọn fẹ́ yìí, this new wife that he married, kò tí ì bímọ fáwọn. So ọmọ àwọn wà lọ́dọ̀ wọn pẹ̀lú obìnrin. Although it's not as if he has actually legalized the marriage with this new woman. So he said one day he went to work and he came back from work. He met his daughter, the 4 years old daughter, on the floor crying, crying bitterly, sweating all over, with a scarf on her head. And then he now asked the baby that, why are you crying? What happened? That the baby was saying, new mommy beat me. New mommy cut my hair. New mommy, and what the scarf on her head, he removed it. He saw that the little girl is bald. All her hair shaved out. What happened? The girl said, new mommy asked me to bring her phone where she, just like you are charging your phone. You now ask your daughter or your child to bring it for you. So she said she went to take the phone. Ó wá fi ẹsẹ̀ kọ. Mistakenly, the phone fell down from her hand. That is why new mommy beat her and decided to sit her down, use the razor blade and wipe all the hair, her hair off her head. The man said he was shocked. Pé what? Nítorí pé oníkọ́mọ mú fóònù wá, fóònù jábọ́ lọ́wọ́ ọmọ, ó wá ki ọmọ mọ́lẹ̀, ó wá nà án, ó wá mú blade, ó wá fá orí ọmọ dán. He said he was really, really angry, really upset and pissed off. Ipe kìíní yẹn bí àwọn nínú, àwọn ti gbé ọmọ àwọn, àwọn ti sá fún obìnrin náà pé ah, ah. Wọ́n wá ní a lot of that, is it wrong what he did? That is this the kind of woman for him to marry? That how can a woman, just because your phone fell down from the little girl's hand, you decided to cut her head off?
Cut her hair off. That is this the kind of woman for him to marry? Is it even wrong for thinking for getting upset concerning this? That's why will a woman hate another woman's child to that extent? Why? And the wife and this woman knows that his dead wife always, he normally spoke about how the little girl's mom likes to, want to keep their baby's hair, want to have long hair, the beauty of that child. That this woman decided to use the beauty, take away the beauty of his child away from her, just because her phone fell from her hand. That should he go ahead to marry this woman? That is it wrong for getting upset concerning it? That is even right for a woman to do that to another person's child? So mo ṣe ní kí n béèrè lọ́wọ́ wọn, ní ká béèrè lọ́wọ́ àwọn obìnrin pé kí ló dé tá a burú sọmọ náà? Kí ló dé tá a burú sọmọ tó tẹ̀ ń ṣe pé àwa la bí i? Ṣàbá máa sọ pé iṣẹ́ ọmọ ò easy. Tábà ti ẹ̀rọ kankan, oyún tá a gbé fún oṣù 9, ọjọ́ kúnlẹ̀ yẹn lásán, ṣó yẹ ká máa bínú ká tún máa hate ọmọ ọlọ́mọ mọ́ ni? Why do we hate other, another? Why will a woman hate another woman's child? Why? Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín o. So please let me drop your comment down below for this our daddy, and you can also reach me on my WhatsApp to give your own opinion and advice to this daddy. My number is down below in the description box, or I can +2348110845303. My number is down below in the description box as well. Thank you guys for joining me once again today. Bye.